Mi Alhaji Jamiu Akànnì Adáradénú kò bá wọn dá sí ọ̀rọ̀ ìjà kan lágbólé fújì pọ̀ lẹ́yìn kan. Àtijọ́ ṣeré papọ̀ àti Papa Obesere, àtijọ́ ṣeré papọ̀ àti Igwe Rẹ̀mí Àlùkò. Wàdà Music Ambassador, àwọn NDLEA lọ fún mi ní ambassador yẹn.
Àwọn wo?
Àwọn NDLEA.
Ṣé ẹ lọ sọ́dọ̀ wọn ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú yín?
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀ta gbó?
Aláǹkéré.
Pé mo ṣe orin kan nígbà yẹn tí mo ní kóńkó ìjábélé wèsẹ́ ló ń kọrin, kóńkó ìjábélé Àkànbí ló ń kọrin, oníkálukú pẹ̀lú tiẹ̀ láyé ọjọ́ òun o, kóńkó ìjábélé wèsẹ́ ló ń kọrin. Daddy wa ní èmi àwọn ni mò ń bá wí nígbà yẹn. Àwọn tátàlá wa ń polówó fọ́ọ̀mù yẹn, wọ́n á lọ bá wọn gbà. Mo gbọ́ tó ń polówó fọ́ọ̀mù báyìí báyìí báyìí, ẹ jẹ́ káwa náà lọ ká lọ ṣe kínní. Ìgbà tí mo dé Paramount FM lọ́dọ̀ Tántálá lọ́jọ́ yẹn.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Ní ó bá mọ wá sí o, tí ó mọ orí ọmí tó ń kọ́ fún yìí yẹn, tí ó mọ surprise yẹn, ẹni kó jáde wá omi, torí mumsy like me, àwọn pàdé kiss me, ọmọ ẹlẹ́rọ romance mi o, bóyá lẹ́ mọ̀ ọmọ mọ́ mi níwèé sẹ́ o, bóyá lẹ́ mọ̀. Kàkà kí aṣẹ́ ní máa ga ẹsẹ̀ àti rìn àlójú ẹni má là o, ó ní láti rí òun wí, ẹni fẹ́ dolókìkí tó fẹ́ kàn mọ́ ẹsẹ̀ wíṣẹ́ mímọ́ ṣọlọ́run ló lè kó yọ. Kàkà kí èmi mọ̀ ṣọlọ́run ló lè kó yọ, wíṣẹ́ mímọ́ ṣọlọ́run ló lè kó yọ. Ṣùgbọ́n bí gbódí gágá òbí gbódí gágá, ọlọ́dẹ àfàgbọ́n ẹ̀yọ, òdodo ọ̀rọ̀ ni. Tó bá kù ṣẹ́jú kan kọ́mọ olóore yìí sí kòtò, mọ̀nàmọ́ná àtàn mọ́lẹ̀ fún. Ṣé ẹ mọ̀ mọ̀nàmọ́ná àtàn mọ́lẹ̀, mọ̀nàmọ́ná àtàn mọ́lẹ̀ fún. Tó bá kù ṣẹ́jú kan kọ́mọ olóore yìí sí kòtò, mọ̀nàmọ́ná àtàn mọ́lẹ̀ fún.
Kí lorúkọ yín gangan náà?
Orúkọ mi ni Prince Wasiu Àkànbí Oríyọmí, Mr Surprise, Ògo Àgbáyé wọn.
Prince
Ambassador Wasiu.
Ambassador wà ń bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Ambassador of kíni?
Wàdà Music Ambassador.
Hmm?
Wàdà Music Ambassador, àwọn NDLEA lọ fún mi ní ambassador yẹn.
Àwọn wo?
Àwọn NDLEA.
Ṣé ẹ lọ sọ́dọ̀ wọn ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú yín?
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀ta gbó?
Rárá, wọ́n ní kí n máa bá wọn ṣe ìpolówó, kí n máa forin ṣe ìpolówó fún àwọn èèyàn wa pé oògùn olóró ò dà.
Ẹ ti mú rí?
Mi mú rí, mi ò taste ẹ̀ rí rárá.
Ṣé sìgá lẹ̀ mú àbẹ̀wò?
Mi ò kí ń mú anything.
But ọtí ń kọ́ díẹ̀díẹ̀?
Rárá. Oògùn olóró ò dà, ó ń bà ní láyé jẹ́ máa ní.
Oògùn olóró yàtọ̀ sọtí.
Oògùn olóró lọtí náà, ẹni tó bá ti ní alcoholic nínú, oògùn olóró.
But energy drink ńkọ́?
Ẹ máa mú energy drink.
Ó ti yé mi. Yíyan lakọ́lé akọ́lé.
Oògùn olóró ò dà, ó ń bà ní láyé jẹ́ máa ní. Oògùn olóró ò dà, ó ń bà ní láyé jẹ́ máa ní. Má lọ bá wọn jẹ́ o, má lọ bá wọn mú. Oògùn olóró ò dà, ó ń bà ní láyé jẹ́ máa ní. Ìjọba ń ké sáwẹsẹ̀, aráàlú ń pariwo. Oògùn olóró ò dà, ó ń bà ní láyé jẹ́ máa ní.
Báwo làwọn NDLEA ṣe wá yín rí tán fi lẹ́yìn ní kẹ́ ẹ kọrin?
Alhaji Aṣíwájú Dàpọ̀ tán ní Aṣíwájú Dàpọ̀ wa Foundation lábẹ́òkúta ń bí, àwọn náà ṣokùnfà mi dé ọ̀dọ̀ àwọn NDLEA.
Ṣé tèkó àbí tàbẹ́òkúta?
Abẹ́òkúta ń bí. Gẹ́gẹ́ bí bàbá wa Barrister, Ọlọ́run fi orí jì wọ́n, wọ́n ṣe sọ, wọ́n ṣe define Fuji nígbà yẹn, Fuji jẹ́ combination of all music genres ọ̀pàpọ̀, because Fuji ó ní jùjú nú, ó lápàlà nú, ó ní oríṣiríṣi different types of music lápapọ̀ tó ń jẹ́ Fuji.
Báwo lẹ̀yin ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tí?
Ìgbà tí mo máa ń gbọ́ orin Alhaji Jamiu Adáradé ní Jamaica.
Àtúnbí.
Àtúnbí.
Ọba Sẹ́lí.
Ọba Sẹ́lí one. Ó jẹ́ orin kan tí mo nífẹ̀ẹ́ sí jù, so ó wá fún mi ní ìmísí lọ́pọ̀lọpọ̀ nígbà tí mo wà ní school pé, ah, èmi náà lè ṣe kínní. From there, ó di pé mo bẹ̀rẹ̀ sí ní develop interest yẹn. Ìgbà tí mo wá parí secondary school ní 2004, ìgbà tó di 2005, so èmi náà wò pé jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, so bí mo ṣe bẹ̀rẹ̀
So, ẹ ti lò 20 years ní iṣẹ́ fújì báyìí.
Agbára Ọlọ́run.
Torí mo rántí pé láyé tó tiẹ̀ ti pẹ́ ńgbà tí Paramount ṣẹ̀ dé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Láti Ìdèrè kọ́ lẹ̀ ń gbé ńgbà yẹn?
Ìdèrè ni mò ń gbé nígbà yẹn.
Ẹ bó ní báwo lẹ ṣe ń gbórin Adáradínú? Ṣé Dèrè l'Adáradínú náà wà ńgbà yẹn ni?
Rárá, lórí rédíò ni mo ti máa ń gbọ́, lórí OGBC, OGBC 1 AM nígbà yẹn. Ibẹ̀ mo ti máa ń gbọ́ orin wọn nígbà yẹn.
Ṣé ẹ rántí díẹ̀ náà àwọn orin Adáradínú tẹ̀ ń gbọ́ ńgbà yẹn?
Nínú orin wọn kan, mi rántí title cassette yẹn, Ibẹ̀ wọ́n sọ story kan gbà yẹn náà ní ìwọ̀n ikú ní ìwọ̀n ìtẹ́, òun ní iṣu tó gbé káà náà ń sọ̀rọ̀ bàbá kan nígbà yẹn. So orin yẹn mo like gan, mi mo ìrántí title.
Title ẹ̀.
Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ńgbà yẹn, àwọn bàbá mi ò fẹ́ kí n kọrin o, torí kò sí mọ́ ìmọ̀ mọ́ nígbà yẹn. Wọ́n fẹ́ kí n kọrin débi pé mo ṣe orin kan nígbà yẹn tí mo ní kóńkó jábélé wèsẹ́ ló ń kọrin, kóńkó jábélé Àkànbí ló ń kọrin, oníkálukú pẹ̀lú tiẹ̀ láyé ọjọ́ òun o, kóńkó jábélé wèsẹ́ ló ń kọrin. Daddy wa ní èmi àwọn ni mò ń bá wí nígbà yẹn. Wọ́n á ní àpò ìṣàkóso yìí mi kọ̀ọ̀kan ìtẹ̀mí ni.
Iṣẹ́ wo làwọn ń ṣe?
Àgbẹ̀ ní daddy, ṣùgbọ́n ìgbà táwọn ò support mi nígbà yẹn.
Ṣé ẹ ṣorin yẹn sínú record ní abẹ́ka?
Rárá, ìmọ̀ kan kọ́ ní stage lásán ni.
Ok, wọ́n wá lóun ẹ ń kọrin fún àwọn.
Bẹ́ẹ̀ ni Pé kúkú tiẹ̀ ti sọ pé kóńkó jábélé máa lọ ṣe lè lé ẹ̀ tó fẹ́ bá ṣe o.
Ẹ máa gbọ́ sà, ẹlẹ́yìn ń gbóhùn adáradínú tó ń kọrin.
Bẹ́ẹ̀.
Àbí?
Wọ́n máa ń play record wọn ní.
Ṣé ẹ wàá lọ sọ́dọ̀ ẹnìkan pé ẹ fẹ́ lóye ẹ̀ ní, àbí tó rẹ̀ kàn tí ń gbọ́ yẹn, ìmísí yẹn ti wá dé sí yín lára?
Ẹ ṣe mọ̀ wípé orin kíkọ ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run. Ìgbà tá a ti wà ní primary school, tá a bá ń ṣeré ìparí ọdún, máa ń kọrin fújì níbẹ̀. But due to pé daddy mi àáfàá ni wọ́n, so fẹ́ kí n kọ, ẹ̀rù dẹ̀ ń bà mí gbà yẹn tí n bá ní mo fẹ́ kọrin, ṣé wọ́n á gbà mí láyè? Until ìgbà tí mo ṣe parí secondary school tí mo sì ní ìgboyà gbà kíní yìí mo lè ṣe, ẹ jẹ́ kí n ṣe. Still náà wọ́n bá mi fà á gan pé kí n má ṣe bẹ́ẹ̀, kí n má ṣe bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí n sọ́nù orin mi tí mo ní ọjọ́ ẹ ló dàbí àná, ọjọ́ tí mo gbé gbà fújì ọmọ orí ọmí o, gbogbo èèyàn ìtàn gbọ́ sọ̀rọ̀ yìí, tẹbí tara pẹ̀lú iye kan àtàwọn ọ̀rẹ́ náà ń wo sáwésẹ̀ o, gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ yìí tó kàn o, ṣùgbọ́n pẹ́ fọlọ́run lọ́jọ́ òní, orin ọ̀hún náà la fi dẹni yìí láwùjọ, kò síbi Tádé òun á máa kẹ́ mi gẹ́gẹ́ ni. So ìgbà tó wá padà yá, àwọn náà padà wípé iná sáyà kún làṣà tàbí oníkálukú ló ní ọ̀nà tọ́lọ́run sọ pé ó máa tọ̀.
Máa tọ̀.
Á jẹ́ pé ọ̀nà tọ́lọ́run sọ pé máa tọ̀ nìyẹn. Tó tó wá di pé wọ́n kú, wọ́n padà fún mi ní support.
2005 ní ká sọ pé ẹ bẹ̀rẹ̀, ṣé ẹ lọ sọ́dọ̀ èèyàn wa lọ kọrin?
Mi ń lọ sọ́dọ̀ èèyàn. Time yẹn, mo gbọ́ program Tantala ní Paramount FM. Gbà ní Paramount FM ṣẹ̀dí, wọ́n ṣe advertisement program kan, wọ́n ní Dankasi pẹ̀lú Dean Heritage, pé wọ́n fẹ́ ṣe talent hunt. So wọ́n wá ń ta fọ́ọ̀mù yẹn, tí n bá gbàgbé, yóò dàbí 2000 ló ń ta fọ́ọ̀mù yẹn nígbà yẹn. So mo ṣáà sọ fún manager mi nígbà yẹn, àti close at manager mi náà, but àwọn ti wà ní line music, wọ́n máa ń gbérin fún àwọn olórin. Wọ́n á lọ bá wọn gbà, "Ẹ̀gbọ́n, mo fẹ́ kọrin." Wọ́n ṣáà, "Mo fẹ́ kọrin, ṣé ìwọ yìí lè kọrin? Nǹkan tó máa ń ṣe jẹ́jẹ́jẹ́ yìí ó lè kọrin?" Wọ́n ní kí n kọrin fáwọn. Mo ṣáà kọrin rà dẹ̀ lóhùn, kò dà, kò sí wàhálà. Ìgbà táwọn Tántálá wá ń polówó fọ́ọ̀mù yẹn, wọ́n á lọ bá wọn gbà, "Mo gbọ́ tó ń polówó fọ́ọ̀mù báyìí báyìí báyìí, ẹ jẹ́ káwa náà lọ, ká lọ ṣe kínní." Ìgbà tí mo dé Paramount FM lọ́dọ̀ Tántálá lọ́jọ́ yẹn, wọ́n ní kí n kọrin fáwọn. Mo dẹ̀ ti ṣe orin kan dání. Ìgbà yẹn ni mo bá wọn polówó program wọn. Ẹ sún wọn bí ẹ wá gbé tòótó láàrin, ẹ jáde wá, ẹ wá gbé tòótó fa kíkì o, ètò Tántálá yẹn náà rè o, nǹkan ní lọ́gbọ́n, ẹ wá kájọgbọ́, ẹ wá kájọgbọ́ o. Orin yẹn lọ síwájú bẹ́ẹ̀. Wọ́n bá ní, ah, tó bá ti di léni léni yìí, mo sì máa ṣe program. Mo ṣe mú wọn studio nìyẹn. Ọjọ́ yẹn everybody nílùú wa náà gbọ́ mi pé, ah, SP ń kọrin kẹ̀, Wàsíù ń kọrin kẹ̀, Wàsíù ń kọrin. Ìyàlẹ́nu tó jẹ́ yẹn, òun ló bí orúkọ mi tí mo fi pera mi ní Mr Surprise.
Ṣé ká sọ pé Tántálá ló gbé yín sí limelight?
Àwọn náà gbé mi sí limelight.
Sunday Ògúnṣọlá.
Nígbà yẹn, Sunday Ògúnṣọlá Tántálá.
Through program wọn tó ń ṣe ní Paramount.
Bẹ́ẹ̀ni. Mi tí ì kọrin ní stage, mi tí ì kọrin lẹ́nu ẹ̀ tí mo fi wá sí orí rédíò.
So gbogbo gbáyìn dẹ̀ rí, gbogbo àwọn aráàlú yín ń gbọ́.
Wọ́n ti ń gbọ́ Paramount FM dáadáa. Every Friday tó máa ń ṣe program yẹn, everybody wọ́n máa jókòó sí di rédíò.
Torí ẹ̀yin lẹ́ máa kọ́kọ́ gbóhùn ẹ̀.
Bẹ́ẹ̀. Ẹ súnmọ́ bí ẹ wá gbé tòótó láàrin, ẹ jáde wá, ẹ wá gbé tòótó fa kíkì o, ètò Tántálá yẹn náà rè o, nǹkan ní lọ́gbọ́n, ẹ wá kájọgbọ́, ẹ wá kájọgbọ́ o.
So gbogbo àwọn tọ̀dọ̀ yín máa wò pé
Wọ́n máa wá gbọ́. Bẹ́ẹ̀ ni, ibi tí gbogbo wọn ti ń pè á, ẹni yìí ń kọrin, ẹni yìí ń kọrin. Àṣẹ wa lọ sí ọ̀dọ̀ instrumentalist àpẹ nìyẹn ní ìwé jẹ́, wọ́n ṣe wá set fún àwa, ṣe special life àfi kí everybody nígbà yẹn.
Now, báwo ni ìrìn àjò yẹn ṣe wá bẹ̀rẹ̀ láti gbà yẹn tí?
Ní àdúgbò wa bẹ́ẹ̀ yẹn, àwa padà ṣe special life nínú ilé. Ìgbà tá a ṣe special life yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ káàkiri káàkiri. After gbà yẹn, àwa ṣe jump. So after jump yẹn, ó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè. 2005 tí mo bẹ̀rẹ̀ yẹn náà, 2005 yẹn náà lọ bẹ̀rẹ̀ sí ní pè wá ní òde.
So láti gbà yẹn, Ọlọ́run bá wa ṣe.
Ní gbogbo Ìbàràpá méjèèjì.
Ìbàràpá méjèèjì.
Àsìkò tẹ́ ẹ̀ ń sọ yìí, ní ọ̀dọ̀ yín gangan ní?
Ìdèrè, ọmọ bíbí ìlú Ìdèrè ni mí.
Ṣé kò sọ onífújì kankan ń Dèrè?
Àwọn onífújì pọ̀ rẹpẹtẹ.
Èrè Ìdèrè.
Bẹ́ẹ̀ni, Ìdèrè after Igbóọrà ni.
Ó ní Ìdèrè yẹn wà ní?
Ìbàràpá Central. Àjọ ń ṣe local government kan náà pẹ̀lú Igbóọrà. Tá bá ti kúrò ní Igbóọrà.
Ṣé mi náà ti wá lóyún yẹn rí ṣá?
Ẹ ti wá sọ́dọ̀ mi ní Ìdèrè rí, ẹ̀yin pẹ̀lú àwọn tántálá rẹ̀ jọ wá lọ́dún náà lọ.
Mo rántí, mo rántí. Àwọn olórin wo ló wà ní Dèrè tó ń kọ fújì ńgbà tẹ́ bẹ̀rẹ̀?
Àwọn olórin pọ̀ dáadáa. A ní Handsome Daily Jester, so wọ́n wà. A ní ẹ̀bá mi Wàlíù Olúayé, kọ́lọ́n foríjì wọn. So a ní Láolú Siroma, Délé Portugal, Ọmọtọ́pẹ́ Saidi, Ọmọjọmọ́mí Àìsá. Àwọn olórin pọ̀ bẹ́ẹ̀ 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 lọ Nígbà yẹn.
Nígbà yẹn. Ní ìsìn kọ́, àwọn wo ló tún wà ní Ìdèrè?
Nísìnyí, gbogbo wọn náà ṣì wà, gbogbo wọn náà ṣì wà.
Àgbà olórin làwọn jẹ́ sẹ́yìn?
Àgbà olórin ni wọ́n jẹ́ sí mi, èmi ni mo dé lẹ́yìn wọn.
Ṣé Dèrè dẹ̀ làwọn ṣì wà báyìí?
Ìdèrè everybody wà.
Láti ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ní 2005 yẹn, báwo ni ìrìn àjò yẹn ṣe wá ń lọ, wá ń lọ títí dòní tó ró ti pé 20 years?
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Bẹ́ẹ̀ni, alhamdulillah, alhamdulillah. Ìgbà tí a bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ń gbà yẹn, ìgbà tó di 2009, a pàdé promoter, wọ́n ṣe record àkọ́kọ́ fún mi.
2000 and kíni yẹn?
2009. Wọ́n ṣe record àkọ́kọ́ fún mi.
Kí lẹ pa àkọlé?
Ìyẹn la pè ní Surprise. Nínú ẹ̀ mo ti kọ "Surprise don come now, everybody let us dance, ó tún ti gbórin tó dùn dé o, everybody jẹ́ ká jọjọ." So ìyẹn lọ bẹ́ẹ̀. After àgbà yẹn, a padà ṣe Special Life ní 2015. Àfihàn yẹn sọ fáwọn èèyàn pé tó ìbò tó ń bọ̀ yìí o, ẹ má jẹ́ kí àwọn èèyàn, àwọn olóṣèlú lóye o, ẹ farabalẹ̀ o, ẹ dìbò yín kẹ́ o ṣe jẹ́jẹ́ o. Ìyẹn encouragement. After àgbà yẹn, a padà ṣe Money Ritual, ògùn owó. After àgbà yẹn, a ṣe Thanksgiving and Message, double album nìyẹn ló. After àgbà yẹn, a ṣe Drug Abuse, ìyẹn ni ó ń gbóná fẹlifẹli tó wà ní.
Ẹlẹ́ṣẹ̀ kan, oògùn owó, kí ló fa oògùn owó yẹn?
Bẹ́ẹ̀ni, money ritual. Ẹ ṣe mọ olóòtú, ẹ mọ̀ pé nowadays oríṣiríṣi àwọn èèyàn, ọmọ kékeré, àgbàlagbà, wọ́n wò pé káwọn lówó báyìí tipátipá báyìí túláàsì. Kò dẹ̀ sọ́nà ń bẹ. Ẹni tọ́lọ́run bá sọ pé ó máa ní, òun ló máa ní. Ẹni tọ́lọ́run bá ti ní kò ní ní, ó lè ya wèrè, ó lè kú lójijì. So gbogbo yẹn la wá rò pọ̀ la fi sọ fáwọn pé gbogbo owó ńkọ́, kò dáa o, ẹ má jẹ́ ká ṣe o. Iṣẹ́ lèèyàn máa ń ṣe, èèyàn máa fi ń lówó, Ọlọ́run fàlùbáríkà sí. Ẹ mọ̀, mo níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ wípé ìmísí orin Alhaji Jamiu Adaradenu ni mo wò ni mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ fújì. Ọ̀dọ̀ Alhaji náà ni mo wá jọ wà dáadáa, torí ọ̀gá mi Alhaji Jamiu Akànnì Adaradenu kò bá wọn dá sí ọ̀rọ̀ ìjà kan lágbólé fújì lẹ́yìn kan pẹ̀tù sí. Ṣẹmọ̀ sẹ́lí ni orin Alhaji, orin àlàáfíà dẹ̀ ni. Wọ́n sọ nínú orin wọn tán ní àlàáfíà lórin wa, àwa ò kí ń já lóde, ẹni bá fẹ́ wá kò pé wa, àwa ò ní fibi ṣú. So níbi àlàáfíà yẹn òun làwa dúró lé.
Yàtọ̀ sí gbogbo Ìbàràpá méjèèje, àwọn bolẹ̀ tún ti gbéṣẹ́ orin yín dé?
Mo ti lọ, Ọlọ́run ti ṣe, mo ti lọ sí Ivory Coast, mo lọ oṣù kan lọ́hùn. So a lọ sí Ìbàdàn ní Nàìjíríà ń bí, lọ sí Èkó, ṣeré káàkiri, a lọ sí Ọ̀ṣun State, ṣeré káàkiri káàkiri káàkiri, Òkè Ògùn, wọ́n ń pè wá mẹ́ẹ̀dá.
Àwọn ìrírí wo lẹ nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tó jẹ́ mánigbàgbé fún yín?
Ìrírí pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí mi ò lè gbàgbé. Àkọ́kọ́, ọjọ́ tí mo kọ́kọ́ gba ìpè pé màá ṣe record 2009 yẹn, ah, mi lè sọ bínú mi ṣe dùn tó, torí mo máa ń gbọ́ ni pé ẹ tó bá fẹ́ ṣe record, wàá wà nínú yàrá kan, àwọn onílù á wà níbì kan. Kíní yẹn máa ń fọ́ nísìnyí, báwo, how come, báwo náà ṣe máa ṣe? Ṣùgbọ́n ọjọ́ tó sọ fún mi pé ah, wàá ṣe record, mo tèmi náà máa wọnú studio lọ tí máa experience pé báyìí náà ṣe ń ṣe báyìí, ó jẹ́ inú dídùn fún mi. Ọjọ́ yẹn má lè gbàgbé ni, mi lè gbàgbé láéláé. Lẹ́yìn yẹn, bí ọjọ́ tá bá tún lọ síbi iṣẹ́ tí àwọn ọmọ ìgboro wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà tí wọ́n, ó tún máa ń jẹ́ àwọn nǹkan náà tá tún máa ń gbà ṣé pé challenges tó wà nídìí fújì yìí ó tó yìí. So ó tún jẹ́ àwọn nǹkan téèyàn ò lè gbàgbé nídìí iṣẹ́. Ọjọ́ tá bá dẹ̀ lòde náà tí inú bá dùn tí àpò wú, ọjọ́ tí inú àtún ní gbàgbé bákan náà.
Báwo lẹ ṣe máa ń cope pẹ̀lú àwọn obìnrin?
Ibi téèyàn bá ń lọ òun lèèyàn máa ń wò, èèyàn kì í wo ariwo ọjà. So obìnrin ó jẹ́ nǹkan tó yẹ pé Mo gbé sí ẹ̀gbẹ́ kan, mi ò ní jìyàwó kan mo lè wáyé. So ìjẹ́ báàrin bí ṣe jẹ́, olóòtú.
Ẹ tún fún wa lórin.
Má pa mí lọ́mọdé, má pa mí lọ́mọdé o, má pa mí lọ́mọdé, ọba láràn ṣe jẹ́ ń fọwọ́ páwó, kí n fèrègì jóbi o, kí n tún tára wájú. Àbí mo ṣe fẹ́ léyìí, ọba Ọlọ́run ṣe fún mi. Ọmọ ayélógún ni mí, òkèdèrè ni mí o, ayépupa yọgbọ̀n ayégbèrè ká tí ó di. Ọmọ ayélógún ni mí, ìyẹn nídèrè ìdèrè ṣúrú ọkọ ìlú bàǹtàtà. Ọmọọba òkèdèrè ká mọ́pa ìgbóngbó lọ́wọ́, igi gbóngbó tẹ̀rí ẹ̀ náà fi mọ́lé ọba tíá. Ọmọ ìsọkú, ọmọ ìrùkú, ọmọ alárò mẹ́ta ṣòun máa ná máa ń ké wá o. Àlọ́mọ alárò mẹ́ta ṣòun máa ná máa ń ké wá o. Àgbà àgbà olórin tí àtijọ́ ṣeré papọ̀, àtijọ́ ṣeré papọ̀ àti Papa Òbésèré, àtijọ́ ṣeré papọ̀ àti Igwe Rẹ̀mí Àlùkò, àtijọ́ ṣeré papọ̀ àti Alhaji Jamiu Adarade ní Jamaica náà, àtijọ́ ṣeré papọ̀ pẹ̀lú Fatima Àjọkẹ́ Cinderella Dada. So àwọn olórin tí Ọlọ́run ṣe kádàrà pé àtijọ́ ṣeré papọ̀, àwọn nìyẹn.
Ẹ náà, tí àwọn èèyàn bá fẹ́ pè yín fún òde iṣẹ́, bóyá wọ́n fẹ́ ṣèṣílé, ìkómọ, nǹkan kan, ẹ bá ṣẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán lè pè yín sí.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 07069736958 tàbí 08052235568. Ṣẹ̀rí lọ́wọ́ yìí o, ẹ̀rí lọ́wọ́ yìí, orúkọ tí ṣe ń jẹ́ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sọ pé ògo Ìbàràpá o, ṣùgbọ́n lọ́wọ́ yìí ògo àgbáyé ṣálẹ̀ mi, ògo tó ń sún láti ibì kan síbì kan. Bó ṣe wá ń sún yìí, kọ́ lọ́n jẹ́ ó máa tẹ̀ síwájú. Ó sún dá Amẹ́ríkà àti káàkiri àgbáyé, ó sún dá Amẹ́ríkà àti káàkiri àgbáyé o, ó sún dá Amẹ́ríkà àti káàkiri àgbáyé. Wíṣẹ́ máa ló ń pèdè kẹgbàjó, kàkà kí máa ló lòdù kẹgbàjó. Wíṣẹ́ máa ló lòdù kẹgbàjó, kàkà kí máa ló lòdù kẹgbàjó.
Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter, oyè àmẹ́lọ̀ kásínàtì elele, babaláyé náà sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba, àtàgbà tọmọdé kájọ máa gbẹ̀tọ̀ yìí o.